Otasansan Radio and TV.
Àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ló lọ́ọ́ bá àwọn ajínigbé kan ní bùbá wọn níbi tí wọ́n ti ń sun ẹran èèyàn jẹ bíi ẹni jẹ ẹranko ìgbẹ́ nípínlẹ̀ Imo. Ọ̀gá àgbà àjọ DSS nípínlẹ̀ Imo, ìyẹn Wilcox Idaminabo, sọ fáwọn akọ̀ròyìn pé àwọn ẹ̀ṣọ́ DSS rí oríṣiríṣiì òkú àwọn èèyàn ní àkàtà àwọn ajínigbé náà. Ìdánimabọ̀ ṣàlàyé pé àwọn ẹ̀ṣọ́ DSS rí onírúurú ẹ̀yà ara àwọn èèyàn tí wọ́n ti pa bíi orí tó ti ń bàjẹ́ àtàwọn ẹ̀yà ara míì tí wọ́n ti yan bíi ẹran ìgbẹ́. Ìdánimabọ̀ sọ pé àwọn jàǹdùkú ajínigbé ní àjọ DSS rí, bó tilẹ̀ jẹ́ pé wọ́n dojú ìjà kọ àwọn ẹ̀ṣọ́ DSS náà. Ọ̀gá àgbà DSS fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní ìjọba ìbílẹ̀ Orsu nípínlẹ̀ Imo àti ìjọba ìbílẹ̀ Ihiala nípínlẹ̀ Anambra. Ó ní lásìkò táwọn ya bo àgọ́ àwọn ajínigbé náà ni àwọn dóòlà Eze Nduke ní abúlé Ihube tí wọ́n ti jí gbé tẹ́lẹ̀ lọ́jọ́ Àìkú tó lọ. Àjọ DSS ṣàlàyé pé àjọ DSS kọ́ ló dá àṣeyọrí yìí ṣe. Wọ́n ní àwọn ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú iléeṣẹ́ ológun àti àwọn ọlọ́pàá ni. Àwọn èèyàn lágbègbè táwọn jàǹdùkú ajínigbé yìí wà ti sá kúrò nílùú wọn báyìí. Àwọn jàǹdùkú yìí ti ń jayé ọlọ́ba lórí ilẹ̀ tí kì í ṣe tiwọn. Gẹ́gẹ́ bí ọ̀gá àjọ DSS náà ṣe ṣàlàyé, ó ní ó yà mí lẹ́nu pé àwọn kan sì tún ń jẹ ẹran èèyàn ẹlẹ́mìí ara bíi tiwọn níbi tí ayé lajú dé yìí.
Má gbàgbé láti subscribe sórí Otasansan TV.
Ilé-ẹjọ́ májísrèétì kan nílùú Àkúrẹ́ ti bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ lórí ẹ̀sùn ìfipábánilòpọ̀ tí wọ́n fi kan àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ Olóyè Gbẹ́ngà Fílàní, ẹni táwọn èèyàn tún mọ̀ sí Òwúyẹ́. Àfúrásì ẹni ọdún 67 náà ni wọ́n fẹ̀sùn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ kàn lásìkò tó ń fara hàn ní kóòtù ọ̀hún lọ́sàn-án ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 14 oṣù kejìlá ọdún 2021. Olùjẹ́jọ́ ọ̀hún ni wọ́n fẹ̀sùn kàn pé ó bá ọmọbìnrin ẹni ọdún 21 kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Òjó Bukola lò papọ̀ lòdì sí ìfẹ́ inú olùpẹ̀jọ́. Bákan náà ni wọ́n tún fẹ̀sùn kàn án pé ó kan ọmọ náà lábùkù pẹ̀lú bó ṣe fọwọ́ kan ojú ara rẹ̀ lọ́nà tí kò bá òfin mu. Ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n lọ wáyé nínú ìjọ Sẹ̀lẹ́ tó wà ládùúgbò Òwúyẹ́ nílùú Àkúrẹ́ ní nǹkan bíi aago 4 ìrọ̀lẹ́ ọjọ́ 8 oṣù kejìlá ọdún yìí. Ẹ̀sùn méjèèjì tí wọ́n fi kan olùjẹ́jọ́ ni wọ́n lọ lòdì lábẹ́ abala òfin 357, 357, 372, 358 àti 360, 360 nínú ìwé òfin ìpínlẹ̀ Ondo ti ọdún 2006. Nínú ẹ̀bẹ̀ rẹ̀, agbèfọ́ba Akíntìmẹ́yìn Nelson ní àwọn ní ẹ̀rí tó dájú láti fi bá afurasí náà ṣẹjọ́. Ó ní lára ẹ̀rí àwọn ní ọmọbìnrin tó jẹ́ olùpẹ̀jọ́ gangan àti aṣọ méjì tí àwọn rí nílé rẹ̀ lásìkò tí wọ́n lọ́ọ́ yẹ ilé rẹ̀ wò. Akíntìmẹ́yìn ní kí kóòtù ọ̀hún pàṣẹ kí wọ́n fi olùjẹ́jọ́ pamọ́ sọ́gbà ẹ̀wọ̀n ná, nítorí pé magistrate court kò lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti gbọ́ irú ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ó ní ó léwu púpọ̀ fún àwùjọ tí adájọ́ bá lọ́ọ́ fi ààyè bẹ́ẹ́lí rẹ̀ sílẹ̀, nítorí pé ó lè sá lọ tàbí kó tún lọ́ọ́ dáràn mí-ín. Kíákíá ni agbẹjọ́rò olùjẹ́jọ́, Amòfin Adélánkẹ́, ti dìde tó sì ta ko ẹ̀bẹ̀ agbèfọ́ba náà. Agbẹjọ́rò ọ̀hún ní gbogbo ẹ̀rí tí agbèfọ́ba ń pariwo pé òun ni kò tó nǹkan rárá láti torí rẹ̀ fi oníbàárà òun sọ́gbà ẹ̀wọ̀n. Ó wáá rọ ilé-ẹjọ́ láti fààyè bẹ́ẹ́lí sílẹ̀ fún olùjẹ́jọ́. Ó ní àwáwí lásán lọ̀rọ̀ tí agbèfọ́ba ń sọ pé ó lè sá lọ. Adájọ́ kóòtù ọ̀hún, onídàájọ́ Damilọ́lá Sekoni, fààyè bẹ́ẹ́lí Gbẹ́ngà Fílàní sílẹ̀ pẹ̀lú ẹgbẹ̀rún lọ́nà 500 náírà, ₦500,000, pẹ̀lú onídùúró méjì. Nínú ọ̀rọ̀ tí Òwúyẹ́ ráàyè bá àwọn oníròyìn sọ, ó ní kàyééfì pátápátá ni gbogbo ìṣẹ̀lẹ̀ náà sì ń jọ lójú òun, nítorí pé kò sóhun tó pa òun àti ọmọ náà pọ̀ rárá o.
Ó ní àkísà tí àwọn fi ń nu ilẹ̀ làwọn ọlọ́pàá kó nílé òun lọ́jọ́ tí wọ́n wáá yẹ ilé òun wò, tí wọ́n sì ń pariwo pé aṣọ tí òun fi nu ojú ara ọmọbìnrin náà ni. Ní báyìí, ọjọ́ 14 oṣù kínní ọdún 2022 ni adájọ́ sún ìgbẹ́jọ́ mi-ín sí.
Má gbàgbé láti subscribe sórí Otasansan TV lórí YouTube.